Mà káàsán o, ẹ̀yin ènìyàn mi. A kú ọdún o. A ṣọ̀pọ̀ ọdún láyé o. A ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ẹ rí pé ilé ayé yìí ó lágbára báyìí. Lérí ọ̀rọ̀ Naomi mà ní. Ẹ rí pé ó lágbára báyìí. Léṣù lọ́kọ. Léṣù lọ́kọ. Jẹ́jẹ́ lọmọ ọlọ́mọ dúró. Jẹ́jẹ́ ló mọ̀ ń wàásù ìhìnrere tí ẹ. Tí bàbá wa ní dídán àfi tóun bá fi ṣaya. Kọ́mọ yìí tó gbà, gbogbo ẹrú ọmọ ló bẹ́ẹ̀. Ó dáàfin tán, wọ́n wá kógun tì í. Wọ́n kógun tọmọ ọlọ́mọ. Wọ́n kó dààmú tì í. Wọ́n jẹ́ ó gbádùn. Wọ́n jẹ́ ó ní ìfọ̀kànbalẹ̀. Wọ́n kó ògùn tì í. Ah! Ilé ayé yìí máa burú o. Ẹ̀yin olórí láàfin, ẹ ṣí ọmọ ọlọ́mọ nídìí. Ẹ bá ń bẹ̀. Ẹ rí pé ó bí àrìkan ọkùnrin. Gbogbo ayé ló mọ̀ pé ìyàwó ọba ni. Ẹ fi lọ́kàn balẹ̀. Ẹ wá sọ ọmọ ọlọ́mọ sí ìdààmú ayé. Ah! Òní la mọ̀ rí. Kò sẹ́dà tó mọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe eléyìí, tẹ́ ẹ sọ ọmọ ọlọ́mọ sí ìdààmú, ẹ rántí ọ̀la o. Ẹ̀yin náà bímọ o. Ẹ̀yin náà bímọ o. Ẹ̀yin náà bímọ o. Ènìyàn máa ń ṣe bí ènìyàn ni o. Ọlọ́run náà máa ṣe bí Ọlọ́run o. Ọmọ tí gbogbo ara rẹ̀ kún fún agbára ẹ̀mí mímọ́. Ṣé ẹ mọ ìdájọ́ tó ń bọ̀ lórí tiyín? Ah! Ẹ mọ ìdájọ́ tọ́lọ́run fẹ́ ṣe fún yín? Ó mà ṣe o. Ó mà ṣe o. Torí pé a fẹ́ lọ́kọ yìí. Torí pé a fẹ́ gbọ́kọ lọ́kọ tipátipá. Ah! Ayé mà níkà o. Ayé burú o. Ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni o. Ah! Ayé mà le o. Ẹ̀yin olórí TikTok. Ẹ̀yin olórí Madamu Káàṣì. Ẹ̀yin olórí Two Face, àbí kí náà tí ń pè é? Ah! Àwọn olórí Calabar. Ah! Ẹ̀yin náà máa bímọ. Ẹ̀yin náà máa bímọ. Ah!